Ọmọ Fúlàní tó wà ní bá nìyẹn tí ẹnu rẹ ò jẹ́ ọ gbádùn ayé rẹ. Mo wo TikTok account ẹ, gbogbo àwọn dédé tó ń ṣe nínú igbó yẹn ò bá dẹ̀ máa ṣe lọ náà. Ní followers, àwọn yẹn ń follow ẹ̀ náà, ó ní like náà, wàláhì àwọn yẹn ń follow ẹ̀. Ò bá dẹ̀ continue gbogbo dédé yẹn náà, kí ló dé tó bẹ́ sí nǹkan tí ó kàn ọ́? Sunday Igboho sọ pé òun ń bọ̀ wá sí Bání, sọ lóun ń bọ̀ wá pa yín Bání ni. Ṣé ẹ̀ṣẹ̀ ń bẹnu kéèyàn yọ èpò kúrò nínú àlìkámà ni? Kéèyàn yọ ohun tí ò da kúrò nínú ohun tó da, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ? Gbogbo wa la mọ̀ wípé nínú àwọn tí ń jí èèyàn gbé ní Nàìjíríà yìí, Fúlàní ló pọ̀ jù nínú wọn. Tẹ́ ẹ bá rí Fúlàní 10, ẹ lè rí Yorùbá méjì àbí Yorùbá mẹ́ta nínú wọn. Àwọn ò sọ wípé èèyàn burúkú ò sí ìran Yorùbá, ibẹ̀ ló pọ̀ sí jù. Wàláhì ibẹ̀ ló pọ̀ sí jù. Torí ẹlòmíì nílẹ̀ Yorùbá ò níbọn, kò lóyún òǹdè, kò ní pàró, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu lásán tó bá fi lè sọ báyìí, bí nǹkan bá ń dábọ̀ láti ogún 1 million years, yọ bàjẹ́ ńjọ́ tó bá ti lè sọ̀rọ̀. Ṣé bí wọ́n ṣe, mo fẹ́ bí wọ́n béèrè kan kí n tó sẹ́ èpè fún ọ. Ṣé bí wọ́n ṣe ń jìyàn gbé ní Nàìjíríà yìí, bí ayé gbogbo èèyàn ṣe ń rí ní Nàìjíríà yìí, sẹ́nu tiẹ̀ dùn sí? So olórí burúkú kì í fẹ́ràn olóríire. Lọ sí Àbújá, lọ sí Ọ̀yọ́, lọ sí Ìbàdàn, lọ sí Èkó, lọ sÓgbómọ̀ṣọ́, wọ inú ìgboro lọ, wo àwọn ilé, wo àwọn iléeṣẹ́ yìí tí ìran onílàákàyè tí wọ́n bí sínú ìgboro máa ṣe nu. Inú igbó ni wọ́n bí ọ sí, màálù níran bàbá rẹ̀ máa ń dànà. So o ò lè ronú ìtọ́ da sí àwọn tí wọ́n ń ṣe dáadáa nígboro. Wo lórí ibú ọmọ òfò yìí, kò ní dáa fúnra àwọn tó ṣẹ̀ ọ́ kalẹ̀. Inú igbó ni bàbá rẹ̀ ń gbé, ọ̀rọ̀ inú igbó ni ọmọ dá sí. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ inú ìgboro níbi tí wọ́n ti ń jẹ president, tí wọ́n ń jẹ governor, tí wọ́n ń jẹ senator, láyé ẹ̀ mọ́ dá sí mọ́. Ọ̀rọ̀ wọn jí màálù yín, màálù jẹ́ kó ìran ntẹ̀ wáyé tí yín wá sínú òun ni ọmọ sọ. Ní dọ́bà yẹn, nínú dọ́bà àbí dábàlẹ̀ ń pè tó wà níbà ní orí burúkú tí ń bẹ́ńbẹ́, ipa Nàìjíríà ò lè ká. Federal government Nàìjíríà, ipa wọn ò lè ká orí burúkú tí ń bẹ ní dọ́bà. Ìwọ jáde, ìwọ ṣépèlè Sunday, ìwọ sọ fún Sunday pé Sunday ọba lówó mọ́tò, ẹ̀yin ó fún lówó. Àbí ìwọ sọ fún Sunday pé tí Sunday bá wá, tó bá wá pé kò ní pé lọ, má wọrí, ẹnìkan ò ní sọ fún ọ tó fi lọ poison ara rẹ nígbà tí Sunday bá tibi tó lọ dé. Tí bá ń bọ̀ wá bá nìyẹn, o ò ní gbàdúrà kó dé bá ọ ń bẹ̀. Lábẹ́ bàbá wa Sùnmọ́nù olóyè àná níbẹ̀ wá ti ṣe bá ní àbẹ́rí ẹ burú ni kátó wá pé tó wá wà ń bẹ̀ nísìn. Sùnmọ́nù bàbá àti tẹ́lẹ̀, kátó wá pé tó wá wà ń bẹ̀ nísìn. Ṣé ṣèkánà àbí sàkánà ni a ti ń pe eléyìí tó wà ń bẹ̀ nísìn? Ṣé n tí ń ṣẹlẹ̀ ní dọ́bà yẹn, ṣé n tó tínú tiẹ̀ náà dùn sí níbẹ̀ ni? Ẹ̀yin ìjọba Kwara, ìjọba Ọ̀yọ́, orí burúkú ń gbabán ní wọlé. Mo fẹ́ràn Fúlàní díẹ̀ torí mo róore lára wọn, oore táyé ti mọ̀ mọ̀ mí àtòore tẹ́nìkan kan ò tí mọ̀. Mo búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, mo róore lára wọn torí pé kí ni, mò ń tajà fún Fúlàní, mò ń tajà fún Yorùbá. Gbogbo àwọn ọjà gbèríko yẹn, èmi máa ń gbé ọjà lọ bẹ̀ dáadáa. Bá nínú kìsí ni Ìgbẹ́tì ní gbogbo bẹ̀, kò síbi tán ti mọ̀ mí. Ṣùgbọ́n tó sọ ohun, èmi fẹ́ bọ̀ ní nǹkan, ó ti sí ọ̀rọ̀ sọ, ó ti sí àgbákò sọ̀ngbọ́. Ẹ̀yin àfáàtẹ́ wà ní bá ní ìbá yín wí o. Ẹ̀yin pásítọ̀ wòlíì tẹ́ wà ní bá ní ìrí ti yín rò. Ṣé gbọ́ mi? Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ gbé òótọ́ dání ní bá ní, èmi ò bá yín wí o. Ṣùgbọ́n ọmọ tó sọ̀rọ̀ ní bá ní yìí tí wọ́n ní Sunday Igboho ní délé pé kò ní délé pé tó bá wá pé ayé bàbá rẹ̀ ò ní dáa. Òótọ́ lóró náà máa mú gi, òòjọ́ lóró náà mú gi, òòjọ́ lóró tọ́ máa mú ilẹ̀. Àbátálágẹ má bá dáláyé ló sà òkè gbà. Ìran àṣà ọ̀run kan ò ní gbójú gbogbo dídí ajá o. Àwòdì òkè ò ní gbóyà kó gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn. Adífá fún sorimọ́ni tí máa sọ ọmọbìnrin òkú.
Ojú àṣà ò ní rí ibi láyìn dé ọ̀sán. Ìwọ ọmọ yìí, ojú rẹ̀ ó rí ibi. Eba àwùsẹ̀ntolúwo àfọ̀sẹ́ntàpẹ̀nà bẹ́rẹ̀ kan ò ní kọ́ wọn aṣọ kọ̀ǹkọ̀ kan ò ní kọ́ wọn odò. Òwú dúdú àtòwú funfun wọn à ní jara wọn níyàn rẹkúrẹkú nífà kọjá ojú ọ̀nà sáré-mọ́dé ọmọ olúgbe kùjẹ́kùjẹ́ ò ní sóògùn tiẹ̀ kọ́ má jẹ́. Ìwọ ó rí oríru bí Sunday bá wá kò ní délé pé ṣé bàbá rẹ ló níbi tó ní bá ní ṣé bàbá rẹ ló níbẹ̀? Kò ní dáa fún yín. Gbogbo òlú lásìkò yìí báyìí ní Ọ̀yọ́ Mèsì lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí àlejò ti ń jẹ ọba níbi bẹ̀ láyé kò ní ṣẹlẹ̀ mọ́. Wọ́n fún yín láyé Fúlàní ń jọba. Orí ẹ̀ mọ̀ ti burú. Ọwọ́ ń bẹ̀bẹ̀, ń gbọ̀n káàkiri. Àwọn èèyàn ń pè ọ́, àwọn èèyàn tí ó lé ní 200 wọ́n àti pè ọ́. Ó dìgbà ó bá para rẹ̀, wọ́n wà pọ̀ níbi sàárì rẹ̀. Kò ní dá fún ọ pé yóò ṣe rí fún ọ nù.